QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó wọ́n ní kókókókó báyìí la máa gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ ó ní tí àwọn akèrègbè máa ń dún. Wọ́n ní tẹ́ bá ti gbọ́ kókókókókókókó tàbí gba ohun kóhun kóhun ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Bí ọba jẹ́ ti kó ní ó gbélé, ó lè jẹ́ àwọn aago ìjáde ìjẹun
Àwọn aago ìjáde. Tàbáwọn aago Baptist Church àti Catholic Church tó máa ń gba.
Àwọn oúnjẹ wo Baptist Church. Oúnjẹ wo lẹ rántí tẹ mọ́ sábà jẹ́ jáde ìjẹun gbà tẹ wà primary school?
Ẹ̀wà àti gàrí ni.
Ẹ̀wà àti gàrí, tá a máa orúkọ kan tá a máa ń pè é.
Ṣé òun làwọn pè ní sọkúndalẹ̀?
Sọkúndà.
Sọkúndalẹ̀.
Ẹ̀yin fans wa, ṣé ẹ jẹ sọkúdalẹ̀ rí?
Ẹ̀wà àti gàrí.
Ayé lọ àǹtọ̀, ṣé ẹ mú kinní kan tá a máa ń pè ní kan náà sà?
Bẹ́ẹ̀ ni, àwọn ti gbé Ìbàdàn dàgbà ó gbà.
Ìkan náà sà àgbẹ̀ tọ́m tọ́m ọmọdé ọmọdé ò ṣe ẹ sọkúdalẹ̀ gàrí yẹn tẹ́ bá ti dà sínú ẹ̀wà tẹ́yẹn àwa lè kó.
Àwa lè.
Ẹ̀yin fans wa, ṣé ẹ jẹ sọkúdalẹ̀ rí sá? Tẹ́ ẹ bá jẹ sọkúdalẹ̀ ńgbà kékeré àbí gbà primary school.
Ká má gbàgbé àti máa download app wa o.
Ètò ìdùnnú ní pọ̀ lọ́rọ̀ ẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀ lọ́rọ̀ ẹ̀.
Ètò ìyẹn rántí nìyẹn.
Bẹ́ẹ̀ ni, nítorí pé báwọn kan bá ṣe ń gbádùn wa lórí YouTube, kẹ àwọn kan kẹ́ẹ̀dẹ̀ máa gbádùn wa náà ní.
Ẹ̀yin tẹ́ ẹjọ́ lólùfẹ́ wa Lórí rédíò wa, a jẹ́ pé ẹ kọjá lọ sórí app yín.
Lórí rédíò wa náà.
Ẹ̀yin tẹ́ bá ń lo láti lè máa gbádùn iléeṣẹ́ QH Radio apart from ti YouTube, apart from ti YouTube. Ẹ brother wa tó wà ní Netherlands yẹn, wọ́n làwọn jẹ́ jù. Wọ́n là jẹ́ sọkúdalẹ̀.
Ah, ó jẹ́ gidi ní sọkúndalẹ̀.
Mr, ẹ bá mi send orúkọ yín padà ná, Mr Látòǹdó yìí. Ok, wọ́n máa bá mi send orúkọ wọn. Ah, wọ́n làwọn jẹ sọkúdalẹ̀ yẹn gan. Ẹni tí ò bá jẹ sọkúdalẹ̀, Ó ní ìsìgbà kékeré nígbà àfikún tèyà lọ tó kékeré ṣe.
Ah, ó mì sí ìgbà kékeré.
Now, ìta ń sọ ni pé ẹ bá wa lọ sórí app yín. Ẹ̀yin tẹ́ bá ń lo Android phone, ẹ lọ sórí Play Store, kẹ́ ẹ download QH Radio lórí Play Store, kẹ́ ẹ lè máa gbọ́ rédíò wa gangan apart from ti YouTube. 24/7 la fi máa wà ń bẹ̀. Ẹ gbádùn àwọn orin Yorùbá lọ́kàn lọ́kàn ọ̀jọ̀kan. Ok, Mr Ṣẹ́gun láti Netherlands, yes, brother mi dáadáa, Mr Ṣẹ́gun láti Netherlands, ẹ ṣé gan ni. So ẹ̀yin tẹ́ bá lo Android phone, ẹ lọ sórí phone, ẹ lọ sórí Play Store, kẹ́ ẹ download QH Radio, kẹ́ ẹ lè máa gbádùn wa 24/7. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ wípé iPhone ẹ̀yin bá ń lò, ẹ lọ sórí App Store tàbí Apple Store, kí ẹ̀yin náà download QH Radio, kẹ́ ẹ lè máa gbádùn wa ju bí ẹ ṣe lérò yẹn lọ. Bí ó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, ọ̀rọ̀ tá a gbé wá lọ́tẹ̀ yìí, voice note kan wà tó jáde, wọ́n dẹ̀ direct ẹ̀ sí ìyá nọ́ọ̀sì, ìyá tó bí nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́ àti ìyá tó bí Prime Boy. Ẹ gbọ́ mi dáadáa o. Voice note tí mò ń sọ yìí, ìyá nọ́ọ̀sì, ìyẹn ìyá tó bí nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́, ayé gbẹ̀ngbẹ̀, àti ìyá Prime Boy, Àwọn ni onítọ̀hún direct voice note yẹn sí.
Olóòtú. Ìyá Prime Boy.
Ìyẹn ni pé tá bá sọ pé ibo la fẹ́ lọ, ibo la ń gbé ọ̀rọ̀ lọ sìn, orí ọ̀rọ̀ ìyá Prime Boy àti ìyá tó bí nọ́ọ̀sì, ibẹ̀ là ń gbà lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti máa ń ṣe tí a ò kì í fẹ́ kí ìpolówó kó dí wa lọ́wọ́, tá a dẹ̀ kì í fẹ́ kí ìpolówó kó dí wa lọ́nà, ẹ jẹ́ ká sáré fi ẹsẹ̀ kan dé iléeṣẹ́ Renix Reshape LLC, iléeṣẹ́ tá a sọ fún yín pé àwọn product wọn tí wọ́n ń tà ní iléeṣẹ́ wọn, product tó jẹ́ pé ti ìbílẹ̀ ni, tó jẹ́ pé àwọn ewé àtegbò ni wọ́n fi ṣe. Wọ́n ti wá ṣe lọ́nà tìgbàlódé in a modernized way. Ó wà ní capsule, ó wà lólómi, ó wà ní powder, ó wà ní sachet.
Oríṣiríṣi àwọn oògùn tẹ́ ẹ lè lò tó ń ṣe ara yín lóore fún oríṣiríṣi nǹkan tó bá dàbí àìsàn nínú ara. Iléeṣẹ́ Renix Reshape LLC, wọ́n ti kó oríṣiríṣi àwọn product yẹn sílẹ̀. Wọ́n ní kan tó pè ní Knockout Organic Capsule, ìyẹn ló dáa gan fún ẹnikẹ́ni tó bá ní BP. Wọ́n ní kan tó pè ní Flex Organic, Flex is Organic, fún àwọn èèyàn tí wọ́n bá ní aromọléegun abẹ́ni tí inú egungun bá máa ń rò. Chagablum Truffles, òun ló ń ṣiṣẹ́ fáwọn obìnrin tó bá ti wọ menopause. Ọkàn Organic Capsule, òun la sọ fún pé téèyàn bá lò ó dáa fún àwọn tó bá ní heart diseases. Gut Revive 40x capsule, ìyẹn ló ń ṣiṣẹ́ fẹ́ni tó bá jẹ́ pé tó bá jẹun kò ní tètè digest. Cogni M Medium Roast la pè ní coffee tó yẹ kí bíi tíì ló ṣe rí, fẹ́ni tó fẹ́, ẹni tó bá sanra jù, tó fẹ́ lose weight, ìyẹn lẹ́yìn máa ṣe. Now, ọkàn Flex Organic Gummies Burst láti dènà anything tó bá jẹ mọ́ àìsàn. Tẹ́ ẹ bá fẹ́ káìsàn wọlé sí yín lára, ẹ̀yin ẹ nídìí ọkàn Flex Organic Gummies Burst. Now, ọkàn Vanilla Collagen náà dẹ̀ wà tẹ́ pé lẹ́yìn ìgbà tẹ́ bá ti lálàáfíà tán, tẹ́ bá wà ń lo ọkàn Vanilla Collagen, ó máa yà yín lẹ́nu, ara yín kàn máa máa dán ni. Ẹ máa rò pé sẹ́yìn náà lẹ́dẹ̀ nírú body yìí. Àlàáfíà ó ṣe kókó, health is wealth. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé a máa tẹ̀wájú.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Reshape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin. Ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Reshape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X Capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Boko bá wá jìnnà, ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixreshape.com tàbí www.renixreshape.store.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ láti lè ṣe Renix Reshape yẹn, but ẹ̀yin tó bá pẹ́ gbọ́ fóònù nọ́mbà wọn yẹn dáadáa, ẹ jẹ́ kí n kàn tún brief yín ní nọ́mbà yẹn: +1 832 898 9610, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Olótùú.
Kó tó di pé a máa gba orí ètò lọ láti tú pẹpẹ,
Bẹ́ẹ̀.
ẹ jẹ́ ká play voice note tá a sọ pé wọ́n direct sí ìyá Prime Boy àti ìyá nurse.
Akó àtàrọ̀, àdẹ̀kùṣẹ́ takuntakun.
Tó àwa rèé o.
Ọlọ́run á pín gbogbo wa lérè gidi.
Àyè fẹ̀fẹ̀ ń jẹ́ yín o.
Ọ̀rọ̀ lórí justice for Mohbad náà ni mo tún fẹ́ ní kí n dá sí, torí mo rò àwọn nǹkan kan lánàá títí di àárọ̀ yìí. Ṣe rí Mohbad nígbà tó wà láàyè, ó kọ̀ ó rí ara ẹ̀ nírìí pé òun ṣe marriage, òun fẹ́ Wùnmí ni. Mohbad ò kì í ṣe ọkọ Wùnmí, because Wùnmí ò ní lọ́kàn pé òun marry Mohbad. Wọ́n fi Mohbad, wọ́n fi plot graph ni. Àwọn tó fẹ́ là látara ọlà Mohbad, wọ́n pọ̀. So ikú Mohbad, joint work ni, ẹnìkan kọ́ ló pa, joint work ni. Tabaníkà wò, Nígbà tí Wùnmí rojọ́ ń court tán ní tán bèèrè lọ́wọ́ ẹ̀ pé báwo laṣọ funfun ṣe jẹ́. Wùnmí rojọ́ mọ́ra ẹ̀ lẹ́sẹ̀ bọ́ ìgbónára àwọn èèyàn á farabalẹ̀ gbọ́ èsì tó fún ẹni tó béèrè question yẹn. Ó ní ẹ̀gbọ́n àbúrò ìyá àwọn sọ pé fún protection òun àtọmọ ni. Protection ní lóòótọ́. Ṣebí kí òkú Mohbad má bàa wá jà sọ́dọ̀ wọn, òun náà fi síbẹ̀. Is it not protection? Protection ni.
Ayé ẹ̀ ń dé point yẹn.
Bọ̀ ìgbónára àwọn èèyàn táwọn wá justice fún Mohbad, àfarabalẹ̀ ẹ̀rọ lọ bí tóun sọ̀rọ̀ lọ yẹn.
Ẹ̀ ń dé point yẹn.
So, tó bá ṣe nǹkan ètùfù, ó sì lè máa wọ ẹ̀ǹkùlé wò.
Wọ́n ló ní protection lásán tó ń jù síbẹ̀.
Tó bá lọ́wọ́ nu òkú Mohbad, ó sì lè máa sọ pé aṣọ kan protection.
Àbúrò mọ́mí òun ló dẹ̀ fún òun.
It means o ti ń protect ara ẹ̀ against kókò má bàa wá hàn tiẹ̀ ni. Ìyẹn kan lọ́hùn kan. Ọ̀rọ̀ tí mo sọ pé òkú Mohbad joint work ni, àwọn tó fẹ́ tara Mohbad là lọ́ ṣekú pa wọ́n pọ̀. Even ìyá tó bí gan, ó fẹ́ fi Mohbad ṣe retaliation fún bàbá Mohbad ni, because according to nǹkan tá a gbọ́ látẹnu ẹ̀gbọ́n bàbá Mohbad, which is ìyàwó ilé ìyá Mohbad, yànjì oníṣekúṣe, onírìnkùnrin obìnrin ni. So ó mọ̀ pàṣírí wọn ti tú. Who knows ipò ẹni tó ń pè ní tó ń pè ládùúrà gan, biological son bàbá Mohbad ni, ta ló mọ̀? So joint work ní ikú Mohbad, ó wá from different angle, ó wá parí ẹ̀ sínú ilé ẹ̀ gangan ni. Tá bá ní ká fa gbùrù gbùrù, á máa fagbó lọ, á máa fagbó lọ. Àgbogbo wọn tí ọ̀rọ̀ àjẹrẹ ọ̀rọ̀ yìí fẹ́ sí mọ́ lórí, gbogbo wọn ni wọ́n mọ who is who ní Nàìjíríà. Tòótọ́ ló ṣe difficult láti rí justice tá à ń wá. Ṣèbẹ́ nìkan ló pè níjọ́ tó sì Mohbad gangan, ariwo bí tó ti sì Mohbad, wọn ò tí ì kúrò ńbẹ̀. Background ariwo yẹn ṣì wà tẹ́ni yẹn ń pe Sam Larry pé a ti gbé ìgbín o, pẹ̀lẹ́rìn pẹ̀lú yàyà tí Sam Larry fún tó ń response pé all case settled, no cap, all case settled. Ẹni tó pè Sam Larry pé a ti gbé ìgbín o, who is that person? Sam Larry tó sọ pé all case no cap, all case settled, case wo ló ń settle? Tani Sam Larry tún létà pè é pé inú fíìmù lòkú ti ń yọ síyàn, ìwọ ṣáà má àwọn tí ò tó ẹ má dá wọn lóhùn ọmọ media. So gbogbo àwọn nǹkan yẹn, ẹ̀kọ́ ti fojú mú mu wọn, but àwọn ọlọ́pàá wa àtàwọn adájọ́ wọn dà pọ́n ti kòwé lépo bọ́tí, wọn ò fẹ́ gbọ́ ariwo táwa èèyàn ń pa àbíkọ́ tó ti mọṣẹ́ burúkú tó fẹ́ ṣe. Ẹ̀bẹ̀ tí mo kàn máa bẹ̀ yín, ẹ jọ̀ọ́ olóòtú, ẹ bá mi kàn sí ìyá Prime Boy àti ìyá nurse, bó jẹ́ kí wọ́n lọ máa sùn kó máa jí síwájú governor's office láti Babájídé Sanwó-Olú, kó lọ máa sùn kó máa jí síwájú governor's office, kí wọ́n rọ governor kó intervene sọ̀rọ̀ yìí, kó jọ kó ní kó bẹ̀ kán bẹ̀ pé kán jọ kán fún ọmọ òun láàyè láti wá fèsì Wùnmí ní court, kó ro tẹnu ẹ̀, because ibi tọ́rọ̀ ń lọ yìí, wọ́n á wéèvù ọ̀rọ̀ yìí kó lórí àwọn tó ṣẹ̀, wọ́n á wéèvù sórí aláìṣẹ̀.
Ibi tí ọ̀rọ̀ ti kan ìyá nurse àti ìyá Prime Boy nìyẹn.
Àánú Prime Boy àti ìyá ẹ̀ ló ń ṣe mí. Ẹjọ́ tí ò ń ṣẹjọ́ Prime Boy, wọ́n á dì í mọ́ lórí, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ tí kò bá gbégbèsè sìn. Gbogbo ẹni tí Wùnmí, ọ̀rọ̀ Wùnmí dàbí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ni.
Ayé gbẹ̀gbẹ̀ ẹ̀ ń dẹ̀rọ̀ yẹn.
Gbogbo ẹni tí Ìyábọ̀ Òjó bá ti ní kanta pẹ̀lú, tó ti ní grudges pẹ̀lú, ó máa make sure pé ó báyé ẹni yẹn jẹ́ kọlẹ̀kọlẹ̀ ni. Ní tó fẹ́ ṣe fún Naira Marley nìyẹn, tọ́lọ́run yọ Naira Marley tí kò tí Ọlọ́run náà ò tí ì yọ o, tí àjẹrẹ ọ̀rọ̀ yẹn ò tí ì ṣí mọ́ ló jẹ́ kí búlẹ̀ alásọ̀jì kan lọ́sì kà mọ́ lẹ́sẹ̀. Ó rí pọ́rọ̀ yẹn ò lọ láì tóun lọ mọ́ṣẹ́ rí pé ariwo ẹ̀ lórí Mohbad, Justice Mohbad, ó ti lé lò. Same thing náà ni Wùnmí. Gbogbo ẹni tí Wùnmí ò bá like, tí wọn ò ṣe tí Wùnmí, bó ṣe máa weigh wọn down, bó ṣe máa bá tiwọn jẹ́ lá máa wá. Nítorí ló ṣe rojọ́ mọ́ bàbá Mohbad lẹ́sẹ̀. Náà nígbà tó ń rojọ́ incident tó ṣẹlẹ̀, kò rojọ́ Sam Larry mọ́ incident, ẹjọ́ Naira Marley ló ń rò. Pẹ̀lú gbogbo nǹkan tí Sam Larry ṣe, pẹ̀lú gbogbo nǹkan tó ṣe, ṣó máa lóun ò gbọ́ audio àbí short video inú tí fíìmù òkú ti máa síyàn on God no cap? Ṣá lóun ò gbọ́? Wọ́n ti gbé egbin o, ṣá lóun ò gbọ́? Kò rojọ́ yẹn mọ́ Sam Larry lẹ́sẹ̀ o. Gbogbo Sam Larry ṣe lọ́ ń lọ Mohbad ní show, Kò ró mọ́ lẹ́sẹ̀ o, ẹjọ́ Naira Marley ló múrò. Now ó tún máa rojọ́ show Ìkòròdú, ẹjọ́ Prime Boy ló tún múrò. If care is not taken, wọ́n á rán Prime Boy níṣẹ́ tí ò fẹ́ jẹ́. So kí ìyá Prime Boy àti ìyá nurse kọ́ tètè, bóyá wọ́n máa lọ máa sùn, kọ́ máa jí síwájú governor's office ni kọ́ máa bẹ̀bẹ̀ kí gómìnà intervene sọ̀rọ̀.
Ayé gbẹ̀gbẹ̀. Ẹni kọ́ ọ̀rọ̀ kì í sí ọ̀rọ̀ kì í sínú ọ̀rọ̀
If not, àwọn ọlọ́pàá tẹ̀ ń rí yìí, justice ò lè wá sọ̀rọ̀ wọn láyéláyé, kò lè wá o.
Ẹ mo rí i pé ẹ bẹ́ẹ̀ ṣe gbórí òkè yẹn, ẹ ti mo rí i pé ẹ ti roro oríṣiríṣi lọ.
Bí mo ṣe gbórí sókè, orin kan ló wọlé sí mi lọ́kàn. Orin yẹn ti pẹ́. Orin yẹn sọ pé mo wojú ilé ayé, orin ẹ̀ kí ni ló kọ Ayéfẹ́lẹ́. Mo wọ́n tún wò sí mi, ayé ò tí ẹ̀ rọ́gbó mọ́, jẹ́jẹ́ mi ni mò ń lọ, káyé mi kò lè dára.
Dára.
Ṣé Prime Boy ibi jẹ́jẹ́ rẹ̀ ló ń lọ?
Àjàjà Mohbad ló pè é.
Ṣé Mohbad ló pè é?
Ọ̀rẹ́ mi wá jájọ lọ sí.
Olóòtú tó ń gbórí sókè nìyẹn pé Prime Boy jẹ́jẹ́ ló ní pé àwọn plan bẹ́ẹ̀ di broda tiẹ̀, Mohbad ló pè é.
Mo rí tẹ́ wò Ọ̀rọ̀ tó wà nínú ọ̀rọ̀ yìí tó jẹ́ point tá a fẹ́ discuss ni pé ẹ rí i pé ńgbà tí voice note yẹn dé àárín kan, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tí wọ́n ní message yìí, àfikẹ́ tó bá wa repost program eléyìí dáadáa, wọ́n ní kó lọ sọ́dọ̀ ìyá Prime Boy àti ìyá nurse wípé bó ṣe kán lọ máa jókòó sí ẹnu géètì governor's office, pé bí bẹ́ẹ̀ kọ́, kán má rán àwọn ọmọ wọn ní iṣẹ́ tí wọ́n lè.
Iṣẹ́ Torí ẹ̀ mo ṣe gbójú sókè pé
Ah, jẹ́jẹ́ la ẹ̀ẹ́dẹ̀ pé jẹ́jẹ́ làwọn ẹ̀ẹ́dẹ̀ jókòó.
Jẹ́jẹ́ ló jókòó.
Nọ́ọ̀sì ti ń ṣiṣẹ́ ẹ̀ tipẹ́.
Jẹ́jẹ́ ló jókòó ẹ̀.
Prime Boy.
Jẹ́jẹ́ ló jókòó ẹ̀ tí Mohbad pè é.
Olóògbé ló pè é. Olóògbé náà ni wọ́n pe nọ́ọ̀sì fún. Ẹni tó pe nọ́ọ̀sì náà, ó náà wà ní gbàngàn.
Ẹni wà
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ ńlá rèé o.
Ah, voice note ẹ play ẹ àkí ẹ tó fò ránṣẹ́ pé wọ́n kò ṣe takuntakun, kò ṣe ọpọlọ. Bó tiẹ̀ jẹ́ kí gbogbo ọ̀rọ̀ tí wọ́n kà kalẹ̀ náà, tí olóòtú bá gbàgbé àti yànnàná àwọn ọ̀rọ̀ yìí lórí ètò ní several times. Inú mi dẹ̀ dùn pé ní second program tá a ṣe ní ọ̀sán yìí, mo mẹ́nu bà ọ̀rọ̀ nípa òfin lórílẹ̀‐èdè Nàìjíríà pé ṣé lóòótọ́ ni òfin wà báyìí? Ṣé lóòótọ́ ni àwọn agbófinró, àwọn ọlọ́pàá wa, ṣé wọ́n tẹ̀ ń tẹ̀lé òfin lọ́nà tó tọ́ àti tó yẹ ṣá? Nítorí pé tá bá ń pè kan ní crime suspect, kì í tó wá ṣe pé crime suspect nìkan, 95% àwọn tí wọ́n ń support wọn báyìí, wọ́n lè tọ́ka pé àwọn báyìí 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 báyìí, ó yẹ kán wà látìmọ́lé, tí wọ́n dẹ̀ ń sùn tẹ́lẹ̀ ń jinú ilé wọn, ń gbádùn ju àwọn tí wọ́n ti ẹ̀ máa kankan nípa ọ̀rọ̀ Mohbad gan lọ. Tí mo mẹ́nu bà lọ́sàn-án yìí, àbúrò Mohbad Wùmí gangan fúnra rẹ̀, èmi ò rò bóyá pé wọ́n tó ẹni tó tiẹ̀ wá nílé ní àkókò yìí pé wọ́n ń sùn, wọ́n ń jí. Ẹ̀yin gátàlú ẹ̀kan wà àbí ẹ̀kan wà látìmọ́lé ni, nítorí pé wọn ò tó ẹni tó ń sùn nílé tó ń jí ní àkókò tá a wà yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n jọ wà nílé nígbà tí wọ́n fún Mohbad lábẹ́rẹ́ tàbí rush lọ hospital. Ebe ṣé bá a sọ lọ́sàn-án, ebe nìkan ṣáà ló wọṣọ fún un.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ebe nìkan ló fi òwò sí mọ́, ebe nìkan ló declare pé ti kú. Níbo ni gbogbo àwọn yẹn wà? Mọ́tò tó ní pé Mohbad gbá lẹ́sẹ̀, ibo ni mọ́tò wà?
Ibo lẹ́ni tó ní mọ́tò wà?
Ibo lẹ́ni tó ní mọ́tò wà?
Driver tó wa mọ́tò wà.
Ẹ lè invite Prime Boy tó yẹ pé àtìgbà tó ti ní issue ní ṣòkòròdú tó ti kú ńbẹ̀, kò sí ńbẹ̀ mọ́ o, tó fi di pé wọ́n gbọ́ ikú Prime Boy. Ẹ invite Prime Boy, ẹ tì mọ́lé. Nurse, ẹ tì mọ́lé. Àwọn tó wá wà nínú sí yẹn gangan till now, kí lẹ ṣe sọ̀rọ̀ wọn? Nínú ọ̀rọ̀ tí màá ń sọ tó sọ̀rọ̀ wù mí pé nígbà tó wà ní court, ipe pẹ̀lú gbogbo bully and assault tí ó rí nípa Sam Larry tó dẹ̀ rí fídíò, kí Wùmí má lè sọ̀rọ̀ ní court nípa Sam Larry. Ohun tí ibẹ̀ ní ẹ̀rù tí kọ́kọ́ bà mí, olóòtú, pé Wùmí ò sọ̀rọ̀ nípa Sam Larry, ṣùgbọ́n ń sọ̀rọ̀ nípa Naira Marley. Meanwhile, Sam Larry lòun appear nínú gbogbo picture jù. Sam Larry lòun bully Mohbad, Sam Larry lòun attack ẹ̀ ní every show tó bá lọ. Sam Larry náà ló wọ studio tó ti ń shoot fídíò tí Zlatan fi dúró pé akílọ̀mọ̀ yín ṣe fún yín. Sam Larry náà lòun appear bọ̀ ní kọ́ọ̀tì má tí Wùmí sọ̀rọ̀, kò mẹ́nuba Sam Larry o, Naira Marley lòun mẹ́nuba. Mo sọ lọ́sàn-án nínú ọ̀rọ̀ mi, olóòtú, pé fèrè ń tá a fọ́ sínú fèrè, ó ní fèrè ń fọn jáde pé Káwọn èèyàn má ṣe tẹ̀ lọ́rọ̀ Tonto Dikeh àti Bella Shmurda.
Mo rí tẹ́ ẹ sọ
torí ọ̀rẹ́ gan gbàbọ̀dì fọ́ rẹ̀. Bella ti gbàbọ̀dì. Bí ṣe máa sọ ní ètò táfìrí justice ni Bella Shmurda ti gba àbọ̀dé olóòtú. So ó ti gbàbọ̀dì fún Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó. So ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, Ìyábọ̀ Òjó òun ló influence wọn. Ìyábọ̀ Òjó ló influence Wùmí nípa ọ̀rọ̀ tí Wùmí ń sọ nípa Naira Marley ní court, torí pé Ìyábọ̀ Òjó ní issue pẹ̀lú Naira Marley. Ìyábọ̀ Òjó ní issue pẹ̀lú Sam Larry. Gbọ́dọ̀ pé definitely kátàwọn èèyàn sọ pé Sam Larry ní affairs pẹ̀lú Wùmí, Ìyábọ̀ Òjó mọ̀ sí, torí irú kan làwọn méjèèjì, bí aṣọ olóyìnbó ni, birds of the same feather. So kí ni mo bá bọ̀ lọ́tún ni pé tí ọ̀rọ̀ sí ẹni sọ pé tí Wùmí bá lè tó bá lè ní court tó lè made mentions Naira Marley, kò dẹ̀ dárúkọ Sam Larry.
Bẹ́ẹ̀ ni wọ́n fi sínú ọ̀rọ̀ wọn.
Kí ló tó fi ń protect Sam Larry tí ó dárúkọ Sam Larry? Ìyẹn ti ṣó pé iṣẹ́ tí Wùmí rán ló ń jẹ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ síbi ọ̀rọ̀ aṣọ tá à ń sọ yìí.
Ṣé gbàgbé ọ̀rọ̀ ya Prime Boy àti ya nọ́ọ̀sì tí.
Ìyẹn máa fi parí ọ̀rọ̀ mi torí bẹ́ẹ̀, torí yẹn gan lóhun tí mo fi gbórí sókè.
Tẹ́ fi gbórí sókè pé Olúwa ojú ẹ̀dà.
Ọ̀rọ̀ protection kò ṣe protection yìí, ó tọ́ lẹ́ni sọ, ó tọ́ náà Wùmí sọ.
Wọ́n ló ní protection aṣọ Àwọn wá ń béèrè pé kí ló ń protect.
Òótọ́ náà Òótọ́ ni Wùmí sọ, olóòtú.
Ẹ lóòótọ́ ni Wùmí sọ, òótọ́ lẹ́ni náà dẹ̀ sọ.
Òótọ́ ni Wùmí sọ.
Ti méjì bẹ́yẹ.
Òótọ́ lẹ́ni náà ń sọ. Wọ́n bí Wùmí ní ilé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ aṣọ, báwo ló ṣe jẹ́ tí àbúrò màmá ẹ̀ fún ẹ? Ó ní fún protection ni. Kí ló protect òun àtọmọ? Ṣó parọ́ ni, olóòtú? Kò parọ́, torí wọ́n ti mọ iṣẹ́ ibi tán ṣe ni. Ṣùgbọ́n àwa tá à ń wò, á fojú àgbà wò, àwa ti fojú religious wò.
Ẹ lóòótọ́ ni Wùmí sọ.
Ọ kò parọ́.
Ọ̀rọ̀ ńlá lẹ gbọ́.
Olóòtú, kò parọ́ ọlọ́jọ́ mẹ́tò ṣọ́ọ̀kì.
Ẹ ti fẹ́ máa sọ̀rọ̀ ṣọ́ọ̀kì mi tí ẹ Kò fẹ́ yé mi mọ́ gan.
Ó dá wọ́n bí Wùmí ilé ẹjọ́ pé atọ́lọ́fọ́ láṣọ ó dàbúrò yà Tó ti Kí ni reason?
Ó sọ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ní pé kí ni reason?
Ó ní fún protection wọn àtọmọ kí ó kò mọ̀ wà ọ̀tọ̀, torí pé wọ́n ti mọ tán ṣe, wọ́n ti mọ tán ṣe.
Ọlọ́run bá ọlọ́jọ́ ṣàánú wa.
Torí ẹ̀ ni àwọn ṣe dúró lórí pé kí bàbá Mohbad ìsìn ni wọ́n gbọ́dọ̀ ṣe bí ọkùnrin àti àwọn ẹbí Mohbad, wọ́n gbọ́dọ̀ gbé òkú Mohbad lọ sí Èkìtì ká lọ sin òkú ẹ̀ síbẹ̀. Tábà tí wàá gbókù ẹ̀ lọ sí Èkìtì o, tábà ní pé wọ́n máa tẹ̀sẹ̀ lébọ̀ àbọ̀ máa ti àṣà àti ṣé wọn bọ̀, fine, kí wọ́n ṣe. Ìyẹn ti ní kó ti tẹ̀lé ọ̀rọ̀ tó sọ pé káfi ti Bíbélì, káfi tolúwa fún ti Olúwa, kádà fún ti Késàrì fún ti Késàrì. Tó wá gbọ́nà ti Késàrì náà ni láti jẹ́ ká rí òótọ́ àti òkodoro ọ̀rọ̀.
Ká pé Késárì ló máa ràn wá lọ́wọ́ láti
ló máa ràn wá lọ́wọ́, fine, kí wọ́n ṣe.
Àfi ká pé Késárì o.
Ẹ so ibẹ̀ láti mọ̀ bóyá aṣọ yẹn protection ní tòótọ́ àbí kì í ṣe protection, torí òótọ́ ni Wùmí sọ ipe protection láṣọ. Nípa ọ̀rọ̀ ìyá Prime Boy àti ìyá Wùmí, ní alákọ̀ọ́kọ́, olóòtú, wọ́n ní tá bá rí àwọn ìyá tó dáa, kéèyàn kí wọ́n pé wọ́n kú iṣẹ́, wọ́n kú ìtọ́jú ọmọ. Ìyá Prime Boy, lóòótọ́ àti lódodo, èmi ò rí ìyá Prime Boy rí, mi ò mọ̀ ìyá Prime Boy rí, mi ò mọ̀ bí tí ìyá Prime Boy ń gbé, mi ò mọ̀ náà ibi tó ń jẹ́ sí bẹ́ẹ̀, àríra rí, ṣùgbọ́n pẹ̀lú kékeré, ọ̀rọ̀ kékeré tí ẹ tiẹ̀ mọ̀ pẹ̀lú ìyá Prime Boy. Ìyá Prime Boy ó ti fìgbà kan jáde tó pariwo pé kán gbà wọn ò nípa ọ̀rọ̀ ọmọ òun.
Ìyẹn ìyá Prime Boy.
Ìyá Prime Boy pé ọmọ wọn ò mọ kankan nípa ikú Mohbad o. Ìyẹn ní ó ní ọmọ Mohbad tẹ́lẹ̀ sọ yìí, òun wà lára àwọn tó ń tọ́jú ẹ̀ láti kékeré. Láti kékeré lòun ti ń tọ́jú ẹ̀, lòun ti mọ̀ ẹ́ pé ìwọ̀n ṣọ́ọ̀bù tó ń wà tóun ti ń ta oúnjẹ gan, Mohbad ló bóun kàn án.
Pẹ̀lú Prime
Sọ̀rọ̀ mi yẹlé pé Mohbad ló bóun kàn án pẹ̀lú Prime Boy. Alẹ́ gbọ́ pé ó ti fi ọjọ́ kan pariwo rí, ṣùgbọ́n Ó lè jẹ́ pé ó ti ń pariwo di sí i táwọn social media ò bọ́dà láti gbọ́ ọ̀rọ̀
tó fi jà fọ́mọ ẹ̀. Pariwo yẹn ò jáde because ìyá yẹn ò ṣáà ní dákẹ́.
Ṣó léèyàn ni kò léèyàn.
Ó mà ṣe o.
Ó lè jẹ́ wípé ìyá ẹ̀ ti ń pariwo, ó ti ń pariwo tó yẹ pé kò sẹ́ni tó jáde sọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n wọ́n ní pé ọmọdé gbọ́n, àgbàgbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀.
Àfidálẹ̀ ẹ̀fẹ̀.
Ẹ ṣeun ẹ̀gbọ́n tó fi voice message ránṣẹ́. Tí ìyá Prime Boy, àwọn tó bá lè bá a ṣe ẹ̀ program, àwọn tó máa ń gbọ́, tó bá dẹ̀ mọ ibi tí ìyá Prime Boy wà, torí pé a mọ̀ pé ogunlọ́gọ̀ èèyàn ń gbọ́ program wa, kábà ẹni tó bá lè bá wa ràn wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀ lórí media ni, bóyá láti bá wọn ṣe débi pé àà kàn tiẹ̀ lọ sí office of the governor, Governor Sanwó-Olú náà máa pa case yìí. Ẹsẹ̀ òní wọ́n bá wa gbé nípa case yìí, kí àwọn aláìṣẹ̀ kan má bàa jìyà, káwọn aláìṣẹ̀ kan má bàa jìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n mọ̀. Kí ìyá Prime Boy kó jáde sọ̀rọ̀ rẹ̀, kó kígbe ìjà síta, kí ìyá Prime Boy kígbe síta torí pé ó ní ìdìrànlọ́wọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, ihun tí ọmọ rẹ̀ ò ṣe, ẹrù tí ọjà tọmọ rẹ̀ ò rà, wọ́n á gbẹ́rù lé ọmọ ẹ̀ lórí. Ẹrù tí Prime Boy rà, wọ́n máa gbélé lórí. Kí Governor Sanwó-Olú ká máa fi gbé ẹsẹ̀ sọ̀rọ̀ yìí, at least ó yẹ kó Wùmí àti Prime Boy báwọn náà ṣe máa ń sọ lórí ètò yìí, olóòtú, òun náà lẹni náà sọ jáde. Ó yẹ kí Prime Boy àti Wùmí kí wọ́n kojúkojú nílé ẹjọ́.
Ó yẹ kán fojú kojú.
Nítorí pé ó lọ́rọ̀ kan tí Prime Boy mọ̀ pé Wùmí sọ nínú mọ́tò bọ̀, Wùmí ò padà sọ wọ́n, torí pé tí Prime Boy bá sọ pé ó ní hidden secret kan tí wọ́n ń jalè lórí, ṣùgbọ́n wọn ò dá sọ̀rọ̀ ọkọ àtìyàwó wọn. Ibi tí mo tún wá rí pé Prime Boy ní tí ò ṣe dá sọ̀rọ̀ wọn tí ò dá sí, ọ̀rọ̀ mélòó ló ṣẹlẹ̀ tó fi di pé Mohbad lọ sílẹ̀kùn pé kó sọ̀kalẹ̀ ní mọ́tò? Ẹ rí i pé Mohbad gan òun gan ẹ ó ti mi ò mọ̀ bó ṣe máa ń sọ pé tó bá lè yẹn di dìdìrìn lábẹ́ obìnrin, Mohbad gan ti di ẹni tóbìnrin ń control, torí òun gan wà, òun gan channel ikú ara ẹ̀ gan fúnra ẹ̀, olóòtú. Torí tó bá sọ wípé ìwà àti Prime Boy ọ̀rẹ́ àti kékeré ni, mi ò bọ́ ọ̀rọ̀ mi yí, olóòtú.
Kódà mo
Ọ̀rọ̀ ọ̀rẹ́ àti kékeré, kó o tiẹ̀ tó ronú pé ó dàgbà wàá mọ Wùmí, ọ̀rẹ́ àti kékeré, ìwọ́de ló invite ẹ̀ wá. For the fact that pé òun ló invite ẹ̀ wá, tí ẹ̀ náà ti sọ pé òun plan bẹ́ẹ̀ àbúrò tó sọ pé kẹjọ lọ sí show, ó dẹ̀ sọ fún ẹ pé òun fẹ́ lọ sí show ló wá ń pè òun lónìí bọ̀. Ọ̀yẹ́ náà wọlá báwọn ṣe jọ bẹ̀rẹ̀ láti kékeré, ó tẹ̀lé lọ sí show. So olóòtú, mi ò rí irú nǹkan tó lè ṣẹlẹ̀. Ok, olóòtú, ẹja gbà, ẹja amúlápá bíi irújọ́ tí tó pa tí Mohbad parí show tó lọ, tí Wùmí bóyá sọ pé lọ sílẹ̀kùn tó ní kí Prime Boy sọ̀kalẹ̀, tó di pé wọ́n bára wọn jà. Ẹjẹ́ àgbà pé bó ṣe ní kó sọ̀kalẹ̀ ní mọ́tò tí Mohbad lọlé safety, kó wá jẹ́ pé Prime Boy ní wọ́n attack tó ń para lọ́jọ́ yẹn kọ́. Tó bá jẹ́ pé bó ṣe ní kí Prime Boy sọ̀kalẹ̀ mọ́tò tó ṣe ní issue tó fi jà, tí ò fi gbé sínú mọ́tò tó fi wá o, ó dẹ̀ ti lọ ilé, tó wá jẹ́ Prime Boy ní wọ́n attack tó ń para ní ẹlẹ́jọ́ yẹn kọ́.
tí Mohbad ti lọ Yẹn náà á kàn jẹ́ lásán náà.
So Mohbad gan channel ẹ̀kọ́ ara rẹ̀ nítorí pé ó ti jẹ fùrọ̀ obìnrin.
Ó kàn jẹ́ pé àlè bókù ọ̀run ṣá.
Bẹ́ẹ̀ ni.
Òun ti kúrò ńbẹ̀.
Ó channel, òun gan channel ẹ̀kọ́ ara rẹ̀.
Ó ti kúrò ńbẹ̀.
So kí wàá ní mò ń bá bọ̀ o, Mohbad ò ti ẹrú ọ̀rẹ́ táwọn ti jẹ́ láti kékeré lójú ìyàwó ẹ̀, ò dẹ̀ lọ wọ́ rẹ̀ bọ́lẹ̀ kókó sọ̀kalẹ̀ ní mọ́tò.
Òun ti kú ṣá, káfòkú lè jẹ.
Bóyá ká ní kò ìyẹn ò sọ̀kalẹ̀, tí ìyẹn dẹ̀ ní ó máa bẹ́ẹ̀ délé padà.
Ẹ̀wọ̀n àbájọ délé.
Ó dẹ̀ rò bóyá pé Prime Boy lè rí pé nǹkan kan ń ṣe é, kó dákẹ́ sára.
Bàbá tí ò bá jẹ́ pé bí ọ̀rọ̀ tẹ́ sọ Bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan pé tí ọjọ́ ikú èèyàn bá ti pé, Gbogbo nǹkan tí gbogbo ẹni tó máa gba onítọ̀hún sílẹ̀, gbogbo wọn lèyàn máa bá jà jọ yẹn.
Torí bẹ́ẹ̀ ṣe jọ bẹ̀rẹ̀. Torí bẹ́ẹ̀ ṣe jọ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni. Tó máa gbóńtọ̀ ńlá. Bẹ́ẹ̀ náà ni ìyá Wùmí náà, kí ìyá Wùmí náà ké gbàjọ, kó pariwo ara ẹ̀ síta, kí ìyá Wùmí náà pariwo síta, torí pé inú ibi tí inú situation tí Wùmí wà, ẹ ìyá nurse, sorry, ẹ má bínú, Ẹ má bínú, ìyá nurse.
Ìyá nurse. Wọ́n ní ká lọ gbọ́ pariwo lẹ́nu ọ̀nà gómìnà.
Ìyá nurse náà máa kó pariwo síta torí situation tọmọ tiẹ̀ náà wà, situation tó critical ni. Tá bá rí pé ọmọ ò léèyàn lẹ́yìn, ẹrù tí ó rà nígboro, wọ́n máa gbé ètò lórí o. Wọ́n lè padà sọ pé abẹ́rẹ́ tí wọ́n fún ni o. So ìyá nọ́ọ̀sì náà gbọ́dọ̀ jáde, bẹ́ẹ̀ náà ni ìyá Prime Boy náà gbọ́dọ̀ jáde. Kí wàá ní mò ń bábọ̀ padà, ebi ìyá làwọn ilé tá à ń pariwo pé kán jáde, olóòtú. Ìyá Mohbad, Ọlọ́run dáríjì mi, ṣé irú ìyá Mohbad yẹn fi ń tọrọ ìyá? Ìyá Mohbad tó tẹ̀ ti dùn mí jù lórí ọ̀rọ̀ ìyá Mohbad, kò sí bó ṣe lè jẹ́ ìwọ àti bàbá Mohbad ẹ ti jọ bímọ pọ̀, nǹkan kan ti jọ dà yín pọ̀. Ṣé irú situation tó wá ṣẹlẹ̀ pọ̀ mọ́ kú, ẹ wá rí i pé ẹ wá ń lẹ̀dí àpò pọ̀ mọ́ ìyá Wùmí àti Wùmí. Meanwhile, ẹ̀gbọ́n bàbá Mohbad, bí àbúrò bàbá Mohbad ni ẹbí bàbá Mohbad ṣá ni wọ́n, àwọn ni wọ́n sọ, àwọn náà jíṣẹ́ fún ẹ pé ọmọ tí wàá bí pọ̀ ọmọ ológo ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n bàbá Mohbad ni.
Ṣùgbọ́n ìyá Mohbad ò padà sọmọ́rọ̀ mọ́ pé ẹ̀gbọ́n Mohbad ló jíṣẹ́ fáwọn.
Wọ́n ti wá padà confirm ẹ̀ pé wọ́n ní ìyá Mohbad sọ nínú fídíò kan, wọ́n ló ti ọ̀nà létà sọ pé ẹ̀gbọ́n bàbá Mohbad lórí Bẹ́tẹ̀ Pé wọ́n tiẹ̀ wá sọ ẹni tó ríran fún wọn yẹn ò dàbí Kò dàbí wípé wọ́n careless, wọ́n tẹ̀lé ìran tí wọ́n rí fún wọn.
Kí ló dé tí wọ́n sọ láti bẹ̀rẹ̀? Kò dàbí. Wọ́n Believe message yẹn, olóòtú.
Because ẹgbẹ́ lómi wà tí pé tí wọ́n bá fẹ́ lé kúrò nílé ọkọ, ó lè rò pé, ah, mo ti gbọ́ fíṣọ̀ pọ̀ mọ́ olórí ló máa jẹ́ gbogbo tí wọ́n bá ṣe fún mi nílé ọkọ, ẹ̀yà máa lé mi, màá sọ pé mi lọ, máa takú síbí ni.
Torí pé Òun ló láṣìírí yẹn lọ́wọ́ ẹ pé ọmọ ológo ló ń jókòó.
á rántí ọjọ́ iwájú. Bẹ́ẹ̀ ni, a wá rò pé tó ń bá lọ, ògo yẹn lè máa wà sí i.
So
Mo rí màmá kan tó bímọ márùn-ún, ní máa sọ fún ọmọ ẹ̀, á ní bàbá yìí ò dáa o, àmùtí láàárọ̀, àmùtí lọ́sàn-án, àmùtí láàárọ̀, tó bá tún dé ìgbájú ní fi mọ́ kí òun lálẹ́ tó bá dé. Ó ní ṣùgbọ́n torí tí mo máa wà ń bẹ̀, torí pé ọjọ́ iwájú kò kí ń pẹ́ dé.
Ìyá ọmọ tó ń jókòó dé.
Ìyá ní tí kápẹ́ tí bàbá yín ni ọmọ ìyá ní òun á ti lọ láti bí 15 years ago, ṣùgbọ́n nítorí ẹ̀yìn ọmọ àwọn ẹ̀gbọ́n yẹn yàrá lóòótọ́, ìyá ló padà jèrè dáadáa. Oníṣẹ́ kí mo sọ fún yín lọ́jọ́ kìíní àná bẹ̀tà ayé tá a wà yìí, ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin, níbòmí ọkùnrin máa dà, obìnrin ò ní dà nínú márèjì mi. Ìmíì obìnrin ló máa dà,
ọkùnrin ò ní dáa. Níbi ọ̀rọ̀ tí mò ń bá bọ̀,
Ọlọ́run ò pé kó dọ́gba.
Nígbà tí ta bá gbọ́ bọ́n ṣe sọ o ipe ya Mohbad ebó ṣàṣemọ́ṣe, ó ṣe àṣemọ́ṣe kò ní bàbá Mohbad ni.
Bá ṣe sọ nìyẹn.
Bọ́n ṣe sọ nìyẹn. Nígbà tẹ́ bá ń ṣe àṣemáṣe kò ní tẹ́ ṣe àṣemáṣe kò ní bàbá Mohbad, ìyẹn ti túmọ̀ sí pé message tán fún yín ẹ̀ gbàgbọ́. Ṣùgbọ́n bá ti message yẹn wá come to pass, tẹ́ rí pé ọmọ ti dọmọ ológo, ti lówó lọ́wọ́, lẹ wá padà wá sọ́dọ̀ ọmọ yìí. Fine, tẹ́ bá padà sọ́dọ̀ ọmọ yìí, ọmọ ẹ̀ wá jáde láyé tán, ǹjọ́ yẹ kí ìyá Mohbad tó wá rí bàbá Mohbad bí ọ̀tá tọ́ ló ń lẹ̀ dí àpòpọ̀ mọ́ ìyá Wùmí àti ìyá àti Wùmí? Olóyè rẹ kí n padà sọ̀rọ̀ Bella Shmurda tó jẹ́ pé ìwọ tó péré lọ́rẹ̀ẹ́ Mohbad lójú ayé, ó wàá sọ̀rẹ́ gidi ní ẹ̀yìn Mohbad.
Ẹnìkan tiẹ̀ sọ pé
Torí wọn pé ká ní Prime Boy sí láti mọ̀lé, ó lè ti gbé ẹsẹ̀ jù báyìí lọ.
Ó ṣeé ṣe.
Ó ṣeé ṣe torí ọ̀rẹ́ wọn, ọ̀rẹ́ àti kékeré ni, kì í ṣọ̀rẹ́ nígbà tó wọnú entertainment mọ́ra wọn.
Tí wọ́n bá Ẹnìkan náà fi message ránṣẹ́, ó ní mo kọ sí ìbàyìí. Wọ́n ní nǹkan tó ń dùn àwọn níbi tí case dúró sísìn àbí ibi tí ẹjọ́ yẹn dé dúró, wọ́n ní tó ń dùn àwọn ni pé àwọn tó yẹ kó tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀, wọ́n ní wọ́n wà látìmọ́lé.
Wọ́n wà látìmọ́lé.
Ẹ message
Wọ́n máa mọ̀ fi wọ́n pamọ́ ni.
Wọ́n ní nǹkan tó ń dùn àwọn sìn níta pé àwọn tó yẹ kó tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ kí nọ́ọ̀sì sọ̀rọ̀, ẹ tì mọ́lé, ẹ gbóhùn lẹ́nu ẹ̀. Ẹ jẹ́ kí Prime Boy sọ̀rọ̀, ẹ tì mọ́lé, ẹ gbóhùn lẹ́nu ẹ̀. Ẹ wá mú Wùmí nìkan wá sí court. Wùmí náà dẹ̀ dé court, ó dẹ̀ jẹ́ ká wá Africa Magic, ó wá sọ story ní court. Kí ló dé tí Prime Boy ò sí níbẹ̀? Torí Prime Boy kò sí nǹkan tó fẹ́ lose ju pé kó tako mi lọ pé báyìí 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 kò lẹ́jọ́ sọ́nu mọ́tò. Wọ́n dẹ̀ prove ẹ̀. Ebi nọ́ọ̀sì náà wà nulẹ̀, gbogbo tó ṣẹlẹ̀ tó pamọ́ sọ, ebi nọ́ọ̀sì ó sọ̀rọ̀. Tábìlì Mohbad bá ti gbàbọ̀dè, tó o bá lè sọ̀rọ̀, nọ́ọ̀sì á sọ̀rọ̀. Nọ́ọ̀sì fún lábẹ́rẹ́ ńgbà tó lọ́lẹ́ máa tún pè padà. Ǹjẹ́ sẹ́mọ̀tọ́ ti ṣe fún kí nọ́ọ̀sì tó padà wá? Sẹ́mọ̀tọ́ ti ṣe sí Mohbad kí nọ́ọ̀sì tó padà wá? Torí àwọn tí ò ṣe nọ́ọ̀sì gan, àwọn kan tí mọ̀ bí ó ṣe ń jẹ́ tara wọn, àbí mo parọ́, olóòtú?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ gbà tí bí wọ́n fẹ́ fi nọ́ọ̀sì kẹwọ́ ni pé nọ́ọ̀sì ló fún lábẹ́rẹ́ tó fi lọ, táwọn náà tún ìjẹ́ tẹ̀ padà. Ta ló mọ, olóòtú? Ta ló mọ tó ti ṣẹlẹ̀? Ta ló mọ tó ti ṣẹlẹ̀? Torí nọ́ọ̀sì tá a sọ pé wọ́n ìjẹ́ tẹ̀ oníṣàkọ́ ni ìyẹn ti ń ṣiṣẹ́ tó ń fún yẹn ní injection. Bẹ́ẹ̀ tí nọ́ọ̀sì eléyìí ti lọ tán, wọ́n ti padà ìjẹ́ tí Mohbad tá a mọ̀ torí iṣẹ́ tó fẹ́ ṣe, torí assignment wọn tó fẹ́ carry out.
So ní kúkúrú èdè, ṣé ọ̀rọ̀ tẹ́gbọ̀n yẹn sọ nípa ìyá Prime Boy àti ìyá nọ́ọ̀sì wípé
Ọ̀rọ̀ gidi ló wà ń bẹ́, olóòtú.
Pé tí wọ́n bá fẹ́ kí wọ́n rán àwọn ọmọ wọn ṣe tí wọ́n lérò kan
Bẹ́ẹ̀ nítorí ibi tọ́rọ̀ ń lọ yìí, àwọn ọmọ náà máa di ẹrù lé lórí.
Wọ́n ní kán tètè máa lọ sọ́fíìsì gómìnà kán tètè pariwo jáde.
Prime Boy Prime Boy àti Wùmí náà máa di ẹrù lé lórí.
Prime Boy àti nọ́ọ̀sì.
Sorry, Prime Boy àti nọ́ọ̀sì máa di ẹrù lé lórí. Ẹ̀bẹ̀ tí àwa lè bí àwọn èèyàn, olóòtú, torí pé mo sọ níwájú ọ̀rọ̀ mi, bóyá olóòtú ò rí inú ọ̀rọ̀ tí mo sọ pé ìyá nurse àti ìyá Prime Boy wọn léèyàn lẹ́yìn o. So àwọn Àwọn tó ń gbọ́ wa ló lè ràn wọ́n lọ́wọ́ náà bá lè, àwọn ni wọ́n lè bá a pariwo jáde lórí social media.
Kò sówó, kò séèyàn.
Àwọn náà lè bá a pariwo jáde táwa fi dá ti ya Prime Boy, olóòtú, àti ya Wùmí, torí mo sọ pé àwọn bí wọ́n ti ń pariwo jáde tipẹ́, ṣùgbọ́n kò sórí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ wọn tí ariwo wọn fi máa jáde, táwọn èèyàn fi máa gbọ́ wọn.
So tá a bá ń sọ bàbá náà, bóyá yóò dà pé òun kàn ń dá mi sínú àpẹẹrẹ ni.
Tó ẹ̀yin èèyàn,
Àwa náà la lè bá wa pariwo, àwa la lè pariwo síta.
Iṣẹ́ tí wọ́n rán wa sí ìyá Prime Boy àti ìyá nurse, òun la jẹ́ yẹn o.
Àti ìyá nurse.
Àìwú ò sí, àìgbọ́ ò sí, Agbọ́mágbà nìkan ló ṣẹ́kù.
Àìgbọ́ ò sí. Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa share program yìí dáadáa, bóyá lọ lè ní kó dọ́dọ̀ àwọn màmá yẹn torí pé àgbàlagbà ni wọ́n. So ojú òní tí wà apá bí ni a ti máa fi àdàgbà rọ̀ lórí àkọ́tún ètò yẹn tó wà, ìyẹn current affairs tọ̀tẹ̀ yìí. Ẹ ṣé gan ni. Ìyókù tó máa di people's opinion tó bá di ní alẹ́ pátápátá yányán. Ayé gbẹ̀gbẹ̀.
Ẹ ká tó máa lọ, olóòtú.
Ayé gidigba.
Ọ̀rọ̀ kékeré kan mo ní fáwọn Àwọn tó mọra wọn ní Àwọn tó mọra wọn ní ìyá gidi, ìyá tó tọ́ṣẹ́ pé a ní àwọn ìyá, a dẹ̀ láwọn ìyá náà, oríṣiríṣi ìyá ló wà.
Ṣe ìmọ̀ràn ni yàbí? Ìyẹn dàbí jára orí ètò.
Aláwọn yẹn bí ìyá Mohbad, a dẹ̀ láwọn yẹn bí ìyá Prime Boy, oríṣiríṣi ìyá ló wà. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ mi ni pé ẹ jẹ́ ká mọ tọ́jú àwọn ọmọ wa. Yálà wọ́n ti jíṣẹ́ fún wa pé ọmọ wa ọmọ ológo ni àbí kì í ṣe ọmọ ológo, torí gbogbo ọmọ tí Ọlọ́run bá ti dá sáyé, ọmọ ológo ni wọ́n. Ó wá kù sọ́wọ́ àwa òbí bá ṣe protect àwọn ọmọ wa. Protection lágbára jù. Ebi wùmí ló protect ara rẹ̀ nígbà tó lọ ju aṣọ sínú pósí, ó dẹ̀ protect ọmọ tá a dẹ̀ sọ pé òótọ́ ló sọ, kò parọ́ ní ẹjọ́ pé òun protect ara òun ni. So àwa òbí, ẹ jẹ́ ká protect àwọn ọmọ wa, torí àmọ́ ọmọ tí ó tọ́jú wa lọ́jọ́ ọ̀la.
Àmọ́ ọmọ tí ó tọ́jú wa.
So ẹ jẹ́ á hùwà ìyá sáwọn ọmọ, ẹ jẹ́ ká jẹ́ ọ̀rẹ́ sáwọn ọmọ wa.
Sáwọn
Níbi láwọn fi àdàgbà Ètò rọ̀ sí.
àdàgbà ètò rọ̀ sí for now.
Ẹ ṣeun fún ìfẹ́ yín, àti tẹ́tí sí yín,
ìtẹ́tí sí yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó sórí rédíò tẹ́ ẹ gbádùn wa.
Fún ìfarabalẹ̀ yín.
Ẹ ṣé gan ni.
Lágbára Ọlọ́run, iná mọ̀ níjọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Ẹ̀gbọ́n Ṣẹ́gun láti Netherlands, wọ́n sì wà ń bẹ̀ ṣe pé wọ́n làwọn ò kúrò lórí
Ẹ ṣeun. Àdúrà mi náà ni pé gbogbo pátápátá àní màsáré ọmọ kó tó dìgbà tájọ máa pàdé, èmi tí yín tòótọ́, Abímbọ́lá Ọlágbájú.
Àmín. Gbẹ̀ngbẹ̀. Ayé
tí mo sí ayé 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 bọ̀bọ̀, ayé gbogbo ẹ̀.
Ayé gbogbo ẹ̀.
Alhaji Quadri ti kú dárúkọ.
Kó kálukú fi gbogbo ẹ̀ kún.
Ẹ ṣeun.
Tó Quadri Hamzat, òun náà ló kọ mi o. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo wa. A dúpẹ́ lọ́wọ́ yín, a sì mọ́ àmọ́ lóore o.
Wa lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò Aláàjì Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí mọ́ gbọ́n wá o. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí fún ni lóye. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ máa gbádùn ètò Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ má gbé kúrò, ẹ fi sílẹ̀ bó ṣe wà o. Ohun àní là ń gbé lárugẹ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbádùn àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ pè Quadri Hamzat sórí +233 554 151 659. Ẹ ṣé o, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ bá wa. QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.